Wọ́n náà ṣe ohun tí bàbá fẹ́ nà ẹ́. Bàbá sọ pé ẹnu rẹ̀ ń ta sánsán bákan. Má wulẹ̀ ṣe wàhálà púpọ̀, jẹ́ kí n já ẹ sí nǹkan tiwantiwa tí wàá lò. Ṣáà rọra wá èédú, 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 lọ̀ ọ́ lórí ọ̀lọ́. Tó o bá ti lọ èédú yẹn lórí ọ̀lọ́, fi ṣíbí há sínú ike kan. Lẹ́yìn náà, kó o bu ata ilẹ̀ pupa tá à ń pè ní turmeric gbẹrẹfu, bu díẹ̀ sínú ẹ̀. Lẹ́yìn yẹn, bá mi wá baking soda díẹ̀, má jẹ́ kó pọ̀ o, díẹ̀ náà kó rọra fi sí, kó o wá pò pọ̀ sínú ike tó dánmọ́rí yẹn, gbé sí ilé ìwẹ̀. Gbogbo ìgbà tó o bá ti fẹ́ fọnu láàárọ̀, mú búrọ̀ṣì ẹ, kó o bu toothpaste díẹ̀ kínkínní tó fi máa ń fọnu, kó o bù sí ẹ̀gbẹ́ kan, kó o wá mú èédú àti turmeric àti baking soda tá a ṣe tán sìn, tá a pò pọ̀ tán sìn, kó o wá bòun sí àlàfo tó kù nínú búrọ̀ṣì ẹ yẹn, kó o wá fi fọ eyín dáadáa, kó fi fọ ahọ́n ẹ̀. O lè máa ṣe bẹ́ẹ̀ ní àárọ̀ àtalẹ́ fún bí ọjọ́ 5 àkọ́kọ́. Lẹ́yìn ọjọ́ 5 yẹn, kó kọ̀dẹ̀ fi máa fọnu láàárọ̀ nìkan ni. Wo dánwò, kó kí mi later. Ẹnu mi rùn bákan, ẹnu mi ò smell fresh, á ní kó dánwò.